Kíní ìfẹ́ o, ẹni tí ń ṣèmùlẹ̀ tí tó ń lọ mọ́sálásí, ìwà ń ṣèmùlẹ̀ yẹn láṣẹ hàn ṣe hàn pé bọ́ ni. Àwọn àáfàá rẹ̀ náà sì mọ̀ pé ẹbọ ni ń ṣe láṣẹ hàn. Irú àáfàá tí wọ́n kírun sí láńkọ́, ń ṣe ẹbọ yẹn láṣẹ hàn, ń lọ gbalẹ̀, ń ṣèmùlẹ̀, ó ti ṣe é hàn pé bọ́ lélẹ́yìí. Àmọ́ ní wọ́n ṣe ń kírun lẹ́gbẹ̀ẹ́ kan, ṣé lè kírun sí yẹn náà la, àbí tí wọn ò bá kí sí la, ṣé kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn àáfàá yẹn?
Lọ́ndà sẹ̀ríà ẹ̀ lè kírun sí. So get bẹ́ẹ̀.
Mashallah.
Náà bó ti wá wà yẹn, bó ti ń ṣe ẹ̀ ló tó ń gbọ́ lọ́hùn tó ń náà tẹ́ẹ̀jọ́ ń bára yín sọ̀rọ̀, atẹ́gùn ní ń bá yín gbé ọ̀rọ̀ yín káàkiri fúnra yín.
Mashallah.
Iṣẹ́ tátẹ́gùn ṣe nù ni. Ibẹ̀ ló ti wá mà wípé wò nǹkan, ibẹ̀ ló ti wá mà wípé sọmọ pé tó bá ṣe nísìnyí ẹ̀ ló òun náà dá lóhùn pé ẹ̀ ló àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Tààrin wo àti èèyàn nù ni.
Mashallah.
Tó bá tó wá fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ ṣe ẹ̀ ló, tó fẹ́ sọ̀rọ̀ tí ò ní jásí pé ẹnu rẹ̀ ni ó sọ̀rọ̀, tí ó sì tó dọ́dọ̀ rẹ̀, tí ó sì gbọ́pọ̀ sọ̀rọ̀, ó tó wá ṣe message, ó ṣe message typing pẹ̀rẹ̀rẹ̀, ó jù sí, ó ti sẹ̀lú, ó ti bá sọ̀rọ̀ tó sọ, òun náà sì dá olóhùn. Èyí òun ni wá ń ṣe dédé wá àṣírí káwùlà kún àwùjí àrùbí yìí ìnáwó àlímú bísà ti sùdù.
Ọmọ babalágége.
Òun ni typing.
Àṣírí káwùlà kún ọ barakallahu fika ya kọ́.
Ayakumullah.
Àṣírí káwùlà kún.
Òun ni typing.
Òun ni typing náà pé typing mo lè jòkó tí ọ nísìn ń sì máa text message sí Jamiu.
Bẹ́ẹ̀ni.
Pé ìwọ náà wò kọ́ sí wọn lójó ọdún pátó tọwọ́ òun aṣọ òun gbádùn fa.
Ayakumullah.
Máa gbọ́n wa ní ìwọ̀n àtúnṣe message sí Jamiu, tọrọ aṣọ òun lọ́wọ́ rẹ̀ bá ti bọ́lẹ̀ kó lè kó. Kò sí ní mà pé kò ní mà pé ti ń ṣe ọ́.
Mashallah.
Ọgbọ́.
Bàbá.
Wo ní mà òun ìṣe ní gbogbo ẹ̀ gbà bá parí kàtó kun yàn tọrọ aṣọ òun lọ́wọ́ rẹ̀. Wọn ni àbákọ́jọ́ arákùn bá ti bọ́ sọ ilẹ̀ ìgbà ọmọ pé mi ni mo wọ, ọmọ pé mi ni mo.
Ẹ tẹ lọ́wọ́ yóò tún máa rẹ́ ni.
Wọ́n tún máa rẹ̀ ní yakọ́ọ̀sì ní sì máa àṣírò káwùlà kúnnù. Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ́nì kejì ò ní gbọ́, òun ni táì, òun ni mẹ́sẹ̀gì.
Ọmọ babalágége.
Mashallah.
Àwíjí àrùbì yìí Voice note nù ni.
Voice note. Ayakumullah.
Méjèèjì náà ní bẹ́ẹ̀ nù Al-Kùránì ti tú àṣírí yẹn fún wa ti pẹ́ kéèbó tó dé. Àṣírí káwùlà kún, Ọlọ́run ní ẹ sọ̀rọ̀ kẹ́lẹ́ tẹ́nìkan ò ní gbọ́ àfẹ̀mí Ọlọ́run, òun ní pé kẹ́ máa ṣe Ọlọ́run nìkan ní gbọ́. Àwíjí àrùbí ọ̀nà Ọlọ́run mọ́sá ṣàánú mi, Ọlọ́run mọ́sá kún mi, Ọlọ́run ní èyí tó gbé èyí tó wí náà wí àlímù bìsáàtì sùúrù kó o tó wí tí ń bẹ́ ń gbà yàrá tẹ́lẹ̀ mo ti mà.
Mashallah. Hayakumullah.
So ti gẹ́tì báyẹn.
Àgbọ́yé.
Ebi nẹ́tíwọ̀kì ntọ́lọ́run fi ṣe nẹ́tíwọ̀kì ayé, atẹ́gùn ni. Yóò máa wá dáhùn kálukú lóhùn lẹ́ẹ̀kan náà. Tó bàbá wa ṣàdúà, ìwọ tó lè pèèyàn, tó lè send message sí yàn tó dọ́dọ̀ rẹ̀ ní Canada tó sì dá olóhùn padà, ìwọ tó lè pèèyàn tó wà ní Morocco tẹ́ ẹ̀ sì jọ ń sọ̀rọ̀ nísìnyí tó dàgbà tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín, ṣé wọ́n òun lọ́wọ́ àwọn àyìn lọ́wọ́ àfi àdúrà rán Ọlọ́run sẹ́nìkan lọ́wọ́ Ọlọ́run wọn ní jíṣẹ́ rẹ̀?
Jalla jalaluhu. Mashallah.
Ntọ́ bá ti lè dákọ̀ rẹ̀, tó dàníyàn tó dákọ̀ rẹ̀ pé lágbájá lágbájá bàbá ẹ̀ ajé Suleiman kìnìkan kan ó ti wá Muhammadu Jamiu tó wà ní Italy, ọmọ mi, ọ̀rẹ́ rẹ̀ Muhammadu Jamiu, Ọlọ́run mọ́sá sàlékún dáadáa fún àtúnwọ̀n àtìyàwó àtàwọn ọmọ rẹ̀, mọ́sá sí báyìí fún mọ́sá wọn kí wọ́n ṣe wí wọn nísìn.
Mashallah. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó sì Ọlọ́run bí wọ́n ṣe wí wọn, ọ̀dọ̀ Jamiu kan ní kan lọ o, ọ̀dọ̀ Ọlọ́run ní lọ o.
Allahu akbar.
Tọ́ba dọ́dọ̀ Ọlọ́run tán, Ọlọ́run ẹsẹ̀ wá rí bá rẹ̀ sọ́dọ̀ ẹni tó ní. Tọ́ ọ bá ṣe àdúrà fún èèyàn 10, gbogbo àdúrà tó ṣe wọn, ọ̀dọ̀ Ọlọ́run ní ó máa lọ. Tọ́ bá débẹ̀, Ọlọ́run ẹsẹ̀ wá rán àwọn màláíkà tí ọlọ́ lè jíṣẹ́. Àwọn ni wọ́n dà gẹ́gẹ́ bí dispatch rider, bílẹ̀ mọ́ pé Dispatch rider, àwọn nù ni.
Dispatch.
Àwọn dispatch rider, àwọn màláíkà wọn, àdúrà tó bá ṣe fún 20 èèyàn tó dákọ̀ gbogbo wọn, tó bá ti dọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá ti wò ó, ṣe dédé táwa Ọlọ́run náà fẹ́ ṣe.
Mashallah.
Ó ṣe dédé táwa Ọlọ́run náà fẹ́ ṣe.
Allahu akbar.
Àwọn màláíkà ọ̀yẹ́ kò lè jíṣẹ́ fún kálukú. Àwọn màláíkà, àwọn dispatch rider, àwọn náà máa lè fi jíṣẹ́ fún oníkálukú láàyè rẹ̀. Ní dédé báyìí dé ojú tọ Ọlọ́run ní àwọn ọmọ rẹ̀ tó ṣàdúrà wọn ti dèèyàn.
Mashallah.
Máka tó lọ fẹ́ lọ, Ọlọ́run ní nínú ìlú èbó tó lọ fẹ́ lọ, òun ní gbogbo gbígbàdúrà kan wà délẹ̀ kan náà. Tó kò síbi téèyàn wà tó fàdúrà ránṣẹ́ síyàn tàdúrà òun ní bá. So káwá fi àdúrà wọn ṣe déédéé sọ̀látù lọ́gá ibi tí tàwíhùn ǹsẹ́ wọn pé àsọ̀látù lọ́gá àdùhà tó bí eléyìí ti nínú.
Àwí. Kẹ́ tó close yẹn sà.
Náà.
Ta'addudul imama fi salatil janaza. Káfẹ́ kírun sókùlà kí ìmáàmù mẹ́ta mẹ́rin ó máa kírun. Sọ wọlé nu sẹ̀rí àti pé irú ẹ̀ wo la ti rí rí tó ti ṣẹlẹ̀ rí, bóyá ànábì kan, sàhábà kan, báwọn ìmáàmù kan.
Imam Shafi, ẹnìkan kó kírun sí la ọ̀kanú àkọọ́lẹ̀ pé àwọn tó kírun sí la pọ̀.
Radiyallahu ta'ala anhu.
Nàmbà wọn ẹlẹ́ẹ̀kejì, àná Muhammad gan tọ́jọ́ gawa gan O ti bá wọn akànú àkọọ́lẹ̀ wípé gbà wọn gbé ànábì kalẹ̀, ìbànújẹ́ àti kinní kan ò jẹ́ wọn lé pé tani wàá gbé wájú tó lòun fẹ́ ṣáájú ìmáàmù fún ànábì.
Alayhi wa sallam.
Eléyìí ń dé nǹkan kìtìẹ̀, tọ̀hún eléyìí ń dé nkìtìẹ̀, eléyìí ń dé nkìtìẹ̀, eléyìí ń dé nkìtìẹ̀, eléyìí bá wọlé yóò kìtìẹ̀ yóò jáde, eléyìí bá wọlé yóò kìtìẹ̀. Tani ó pé òun fẹ́ ṣáájú wọn à lóun lọ̀gá tí wàá gbé pé kọ́dà alágbájá inú yìí tọ́gbà ni pé òun ló ṣáájú ìrun ànábì ńjọ òun kì í sí la.
Sallallahu alayhi wa sallam.
Torí wípé ẹni ó bá ṣáájú tí gbogbo nkálukú tẹ̀lé wọn, àlékún ń tọ̀ òun lọ next sí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kò sẹ́nìkan tó next sí ànábì, bẹ́ẹ̀ sàjẹ́ kó ọmọ kéwu ni gbogbo wọn jẹ́.
Masha Allah.
So get báwọn.
Naam.
Èèyàn lè kírun jànáza, èèyàn mẹ́rin lè kí, káwọn kí tiwọn tán, kílẹ̀ náà tó ṣe sáfù fún òun kìtẹ̀ ńgbẹ́ ẹ̀fà dùwà ni àdúà kì í pọ̀ jù. Àdúà ni ìrun jànáza.
Masha Allah.
Àdúà kì í pọ̀ jù. Tó àdúà jàmà Ńgbọ́ ọjà dùn àyẹn tó já sí wípé sẹ̀ríà náà ló ní ká máa ṣe bẹ́ẹ̀ fún ẹni tó bá kú láti fi fọ àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan táwa ò mà kọ́sẹ̀ ó lè má lójú tiwa kó jẹ́ gẹ́rù zẹ̀kì lọ́dọ̀ Ọlọ́run. Ó ti yé báwọn. So a fi kinní òun fọ́ ọ mọ́ àbáwọn kùdìẹ̀kùdìẹ̀ ẹ̀ṣẹ̀ míì tó bá ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń mutí nísìn, á kírun sí la tó bá kú. O ti èmi òdìsẹ́ rí àtúní àmọ́ kírun sọ́mùtí la àfi lọ́dọ̀ wáyà yẹn. Bẹ́ẹ̀ nìkan bá mutí tó bá fún wa ní ẹ máa mutí, ah, ọtí èmi ń sin lọ́hùn ń sàn kírun ń ṣe gbogbo ẹ̀, àbí ṣé ń kírun ń sin lọ́hùn ń ṣe gbogbo ẹ̀, àmọ́ ọtí làdánwò rẹ̀ ìyẹn ara sọ̀látùl jánásà nù ẹ̀yin lẹ́sàánú rẹ̀ ìrun tẹ́ ẹ fẹ́ kí sí la àwọn lẹ́fì pé Ọlọ́run dákun má wo ọtí tí mu, dákun ṣàánú ẹ̀.
Tó bá wọ lọ́hùn.
Ọba wọ lọ́hùn yóò mu, ọba wù kọ́mọ kò ní mu.
Masha Allah.
Àmọ́ èyàn ó ṣètì tí bá ti ń kírun. Kò bá jẹ́ Hajjaj ibn Yusuf Saqafi èmi sọ fún yín, mo ní òun máa pààyàn ni.
Ní èèyàn tó pa.
Tòun ti bẹ́ẹ̀ sì ni wọ́n kírun sí la.
Allahu akbar.
Òun yẹn lè kírun, ó kírun sósì náà la, ó kírun sólè la, ó kírun sólófófó la, gbogbo wọn lè kírun sí la. Àwọn kàbáyìrí lọ́lọ́ lè rọ́lù, kìí ṣe síríkù ló sì.
Kì í ṣe akbarul kaba'ir.
Ẹ kìí ṣe akbaru kaba'ir tá à ń pè ní ashiraku billah, al-ishraku billah, òun la lè kírun sí la. Ó ti yé. Gbogbo orú wọn àdúrà là ń ṣe fún. Èyí tó bá wọlọ́run ní ọgbà, èyí tó bá sì wọlọ́run nígbà. Èyàn lè kírun sí ẹlòmíì la, ẹ pé gbogbo ẹgbẹ̀rún yẹn ló kírun sí la. Ó ti yé báwọn. Èyí sì ń wọnú sàárè, wọ́n sì fi sàtìná lé lọ́wọ́.
Subhanallah.
Irun yẹn ò sí nínà. Ẹlòmíì sì lè kú débi ibi tí ò ní rẹ́ nìkan kírun sí la, bóyá ẹnu ẹja lọ́lọ́ kú sí.
Allahu akbar.
Ó ti báwọn. Èyí sì ń dọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì sàtì àlìjánnà lé lọ́wọ́.
Jalla jalaluhu.
Irun yẹn kíkí yẹn sẹ̀ríà ni a kí, àmọ́ kì í ṣe gbogbo ẹni wọ́n kírun sí la ní wà àlìjánnà.
Allah.
Rárá o.
Kì í ṣe gbogbo ẹni tá a kírun sí la.
Ní wà àlìjánnà o.
Àbí ní o torí irun orí kẹ́.
Ah, rárá o, rárá o.
Ọ̀yì.
Káti àtúnwá sọ pé lọ́dọ̀ tiwa ní àyìn tó yá sí wípé kọ́dà kèfèrí gan-an, ẹlẹ́bọ gan-an tí máa ń fún wọn, ẹ kó òun ní máa fún wọn ní owó tí wọ́n fi bẹ́ ajá sógun, òun ní ọ̀sán wo tí wọ́n pa kíní fésù. Kò sí báwọn, yóò sì kú, wọ́n sì kírun sí la. Àbí onímùlẹ̀, òun náà ní múlẹ̀, òun náà ní kírun, òun náà ní sèmùlẹ̀, ń lọ mọ́sálásí dáadáa, ó sì lọ hajj ramadana, yóò sì gbà á, àmọ́ tó bá wọn sèmùlẹ̀.
Subhanallah.
Sẹ́sìgẹ́tì báyìí, wọ́n sì kírun sí la torí pé ń lọ Mọ́sálásí, àwọn fi yọ wọ tìyín kú mbẹ́.
mọ́sálásí. Allahu akbar.
Tí wọ́n bá ti wá dọ̀hún sí wà lìjẹ́ náà ni.
Irun wo ní kankan ṣe.
Ah, ní kankan sí.
Masha Allah.
Àmọ́ sẹ̀ríà áàkì lọ́ndà sẹ̀ríà so yìí tí ó bá já sí wípé ó ní qualification, tí ẹ̀ṣẹ̀ rẹ̀ ó bá jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó tó wúwo jù, irun yẹn yóò ṣe kí ni?
Bàbá, kíní kíní ìfẹ́ o.
Yóò ṣe.
Ẹni tí ń ṣèmùlẹ̀ tí tó ń lọ mọ́sálásí. Ìwà ń ṣèmùlẹ̀ yẹn láṣẹ hàn ṣe hàn pé bọ́ ni. Àwọn àáfàá rẹ̀ náà sì mọ̀ pé ẹbọ ni ń ṣe láṣẹ hàn. Irú àáfàá tí wọ́n kírun sí láńkọ́ ń ṣe ẹbọ yẹn láṣẹ hàn, ń lọ gbalẹ̀, ń ṣèmùlẹ̀, ó ti ṣe é hàn pé bọ́ lélẹ́yìí. Àmọ́ ní ọgbọ́n ṣe ń kírun lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé lè kírun sí yẹn náà la? Àbí tí wọn bá kí sí la, ṣé kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn àáfàá yẹn?
Lọ́ndà sẹ̀ríà yẹn lè kírun sí la. Àmọ́ sẹ́ ma wípé lọ́dọ̀ wa níyà yín, àwọn ẹni ẹ̀ ibà ara yín náà sáà ni ẹ̀yẹ. Èyí tó wá burú jù nílẹ̀ Yorùbá ni pé àwọn àfọwọ́kírun tí wọ́n tábà yìí dé, àwọn ọmọ rẹ̀ lóde, àwọn àgbọ̀ eriwo fi eriwo fi ó kú ọlọ ó ṣe kìnìún kan wọn àwọn tó wá bẹ̀rẹ̀ táwọn afáyìí ṣe kírun tí wọ́n tán. Bọ́ba tí wàá dọ́dọ̀ Ọlọ́run, màláíkà ìyà wọ́n fà lẹ́sẹ̀ kan, màláíkà kẹ́ wọ́n fà lẹ́sẹ̀ kan, àwọn ìjọ máa fà mọ́ra lọ́wọ́, èyí tọ́lọ́ ń bá ní ọjà mọ́ lọ́wọ́ ni.
La ilaha illallah.
Oríṣiríṣi ń bẹ lọ́dọ̀ wáyà yìí. Àwọn nǹkan tó yẹ pé àwọn tí ọba ṣe rí àmú rárá ń bẹ yà ń wọ̀ so bí ó ti rí nu.
Náà.